Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Láàyè bọ́ jẹ́ kí sọ fún ẹ pé o kéré, o bìlò, o bí fún owẹ́ tí mi ò bá ń sọ̀rọ̀, mi kàn kí ń sọ̀rọ̀ ni. Hello, jagashit, mi kì í ṣe ẹgbẹ́ lọ́lọ́kọ̀nà dídà ló dá ẹgbẹ́ òkè ṣe lé ọmọ.
Ẹ bọ ó ti jù ẹ lọ.
Ìlẹ́nìtì ni mo fi jù ẹ lọ, gbàgbé ìlú òyìnbó tó ná opportunity tó lọ.
Ah, ó dẹ̀ ní kò ṣẹgbẹ́, ó dẹ̀ ní kò ṣẹgbẹ́.
Ìlú òyìnbó sọ mí doge ní ẹ́. Yàtọ̀ sí pé wà nílùú òyìnbó, kò sí kankan tó fi jù mí lọ. Ẹ̀lú Àbíkẹ́.
Ó ti nílé lórí.
Mò ń bẹ sọ̀rọ̀, sí etí ẹ̀ sílẹ̀, ṣígẹ̀ lórí ẹ̀ kó lè gbọ́.
Ilé bíi méjì bíi mẹ́ta.
I'm not here to fight you.
Bá wà sákọ̀.
Control your followers.
Ah.
They are rubbish. They are stupid people.
Ah.
Wọn ò ní life.
Láyọ̀, tó ń ṣe yóò dá o. Láyọ̀ tó
Nǹkan tó ń ṣe yẹ, ayé ò ṣerú ẹ̀ mọ́.
Ah.
Owó láyé ń wá. Ẹ jẹ́ kó rí i pé mo lọ party boss lady mi, mo lọ jẹun.
Ah, mọ́mì mọ́mì, mo kí yín mà.
Mo post fídíò ẹgbẹ́ ẹ lọ ṣe show àti ẹrú Libya tó àfòkú gba fóònù iPhone, ẹrú Libya lórí burúkú, ẹrú Libya onílara, ẹrú Libya tí ò ní yẹ, tí ò ní kú síbi tá à ń ṣe ẹ wà.
Thank you ma, welcome ma. Welcome, mọ́mì. Sulaimon Eti.
Tó o bá ṣe show fún mi wà látàlá, wọn máa gbókò ẹ wá láti Libya. I want to betray, kò ní dá yín, kò ní dá fún gbogbo yín dànù.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ jẹ́ kí n trend, ẹ ṣe show fún mi dànù, ẹ gbé fọ́tò mi dànù.
Ibo ni wẹ́dà wà?
Ẹ gé wẹ́lẹ́wẹ́lẹ́, kò ní dá fún yàrá ìyá yín tẹ́ bá gé wẹ́lẹ́wẹ́lẹ́. I no dey fear anybody, I fear God. Ẹ wo mi dáadáa, orí mi ò pé dáadáa, ọmọ ìjọba ni mí. Ẹ jẹ́ kó rí i pé.
Kí ló ṣẹlẹ̀ Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí?
Ìgbà tó ní kán máa ṣe show fún mi, kán máa gé mi, kán máa gbé mi sórí profile, kí ló dọ̀ ń torí Ọlọ́run? Ṣó fẹ́ kí n máa dúró kí n máa wọ̀ ẹ̀ràn ni? Ṣé bí team ẹ̀ ni wọ́n ṣe bọ́ńdẹ̀ ẹ̀ náà wà? Ṣé Dorcas Adéyínká ní ká lọ máa ṣe irú ẹ̀ fún yàn ni? She will never support that. But ìwọ dúró support wọn, ò rẹ́rìn-ín bẹ́ẹ̀, ò ń ṣe àwọn ayé àbàjẹ́. Àbíkẹ́ mi ní jèrè ẹ̀.
Ṣé mi náà tútù ṣe báyìí ni? Ṣé bí Láyọ̀, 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 see what you cause for me.
Mi ò send ẹ o.
Láyọ̀, see, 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 ṣé o rí nǹkan tó ń jẹ́ kó máa ṣe fún mi?
Lẹ́yìn kó rọra fi mí sílẹ̀ bí mo ṣe wà, kó má tẹ̀ update fún mi mọ́. Tó bá ṣe update olórí burúkú kan, máa ṣe wèrè fún Èkìtì gan ni. Ṣé wo mọ̀ pé wèrè ju wèrè lọ ni? Mi sọ fẹ́ pé wèrè Ìjẹ̀ṣà lélẹ́yìí, ó ń sọ fún mi pé rádaràda. Àwọn tó ní mí gan mọ̀ pé mo burú. Èmi ní last born ilé wa, wọ́n bọ mí ní bíbí, wọ́n bọ mí bí òrìṣà ni. Are you stupid?
Ẹgbẹ́ kí ni kò ń
Are you stupid? Mo sọ ọkọ fún ẹ, orí tí ẹ dì. Ṣé bó ti gbọ́ ringtone mi, ó ń pè mí bíbá ni ọmọ ìjọ ọmọ lọ boss lady ní ringtone mi bíbá yìí, kó lè mọ bí mo ṣe lọ́ọ̀fù ẹ̀ tó. Mélòó nínú àwọn tí mi ẹ̀bẹ̀ ló tiẹ̀ post ẹ lọ́jọ́ kan tó ń kí ẹ, tó tiẹ̀ celebrate ẹ for a day? Wọn patronize ẹ rí. Is that team? I'm not sorry to say it, you have a useless team, man. Very useless team. Wọn mọ̀jú bully, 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 bully. Ayé yín dẹ̀ máa bully pọ̀ ni. Ẹ̀yin wèrè, aṣièrè, akó afọ́fúngbẹ̀mù, aláìlẹ́kọ̀ọ́.
Fóònù tí Fóònù tí mo gbà gan kò kò ń ṣe gbódìndín business.
Ẹ̀yin wèrè, ẹ dúró gbẹ̀kọ́lé.
Fóònù tí mo
Ẹ wá yàtara yín tán, ẹ wá ṣorí burúkú kiri títì.
Fóònù mi ò ṣẹgbẹ́ business tí mo ṣe.
Ṣe bí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ tiẹ̀ ni wọ́n gbá sórí bí social media, ìwọ Àbíkẹ́? Ṣe bí abatẹnijẹ́ ni wá ṣe lórí social media yìí náà ni ẹ́? Ṣe bó wá bàtà yí ọ̀rẹ́ ẹ̀ jẹ́ náà ni? Wo bí tó wá gbẹ délé ní, bó ṣe lọ sókè ló ń lọ sílẹ̀. O ò lọ wájú, o ò lọ sẹ́yìn, o ò dúró sàárín, o kàn ń yí kiri bí iṣẹ́ àbábà ẹ́. Àwítán o pé boss lady ọmọ mi, wọ́n ṣọmọ ẹ o lè ju ẹ lọ fàáfàá o. Èèyàn tó kọ́ ten bọ́gà lò ṣóyún èrè ni ẹni tó bá tún pè lọ́mọ ẹ, ọ̀gbẹ́ni ọ̀gá ẹ̀ lélẹ́yìí. Boss lady na your master. Ó ju ẹ lọ lọ́pọlọ, ó ju ẹ lọ lọ́gbọ́n, ó ju ẹ lọ ní gbogbo nǹkan. No dey call her your baby again. She's ah, eléyìí tí kò kọjá rádaràda, eléyìí ju ẹ lọ. Mansion tó ń gbé gangan wà ń bẹ o. Show me your mansion, Misoro.
Show me your car. Abeg, cover your face. Èmi ló fẹ́ máa lẹ̀ mọ́ pé wọn ò ní súnmọ́ ẹ. Ìwọ báwo? Ìwọ wo náà lè súnmọ́? Máa súnmọ́ ẹ jù, máa súnmọ́ ẹ jù. Ah, ṣé òun wá ẹ̀mí ni? Lẹ́yìn kó máa update mo kóra fèmí sílẹ̀ àbí petition àwọn ló ń kọ? Tí bá wọlé petition, bá kọ petition fún ẹ lásán, wo wá sọ̀rọ̀. Tó bá lọ lo àwọn ọkọ ẹ nínú ọlọ́pàá, tí bá fún wọn ní dọ́gì ẹ̀ kan, wá gbàgbé ẹ̀. Àbí wèrè lélẹ́yìí ni? Yóò mọ bó ṣe ń lọ ni. Kí ló ṣe lè jaga shit? Ìwọ lọ update fún mi, kọ́ lọ fún mi information. Èmi ò ní information o, ọmọ ìjọba lèmi o. I no get information.
Mummy, mummy Fákẹ́yẹ.
Tó bá yẹ tó bá fẹ́ ní fake information, má jẹ́ kó gbowó lọ́wọ́ ẹ o.
Láyọ̀ ló fẹ́ gbẹ̀mí èèyàn o.
Èmi ò ní information o.
Láyọ̀.
Kò lọ dig gbogbo fọ́tò ayérayé.
Láyọ̀.
Ṣé kí n bẹ́ẹ̀ post fọ́tò mi sí?
Láyọ̀. O ti sọ̀yàn di speaker lọ́sàn-án gangan.
Kò lè rí kan síta. Wàá mọ̀ pé wèrè ló sọ̀rọ̀, ó dà pé orí ẹ̀ ò tí ì pè. Wàá mọ̀ pé wèrè ló sọ̀rọ̀, wàá mọ̀ pé léyìí ò tiẹ̀ ní traces rárá rárá. Ó dà pé wọ́n bá mi ṣe ẹ́. Mo wà lọ́dọ̀ aláàánú mi, òun wá formation. Gbogbo family mi ló mọ Dorcas mọ́ mi, títí lórí ìyá mi, títí lórí sister mi. Ó dà pé wèrè nẹ́mí last born, àpọ̀mọ́ àpọ̀ rárá nínú ẹbí wa. Ìyá mi ṣàdúrà fún lójoojúmọ́ ní bó ṣe wà yẹn. Ìwọ wá wá formation. Information wo ló fẹ́ wá? Tó ta ló fẹ́ bá mi wí pé mo tẹ̀lé boss lady? Ta ló fẹ́ bá mi wí boss lady tó táyé mi ṣe? Ó dà pé lórí burúkú ni ẹ́. Wàá sọ lóore nù láyé ẹ̀, ó tẹ̀ ti sọ́nù nà. Bó ni mọ̀mí Rosula wà lẹ́nu? Wò ló ṣe àjẹgbárun arúgún ọmọ arúgún, ó wá sọ lédi warehouse. Olóṣì mèsòrò ẹlẹ́sẹ̀ rin, kò ní dáa fún ẹ, kò ní yẹ, kò ní yẹ ẹ lẹ̀, mi ní jèrè ẹ. Èmi ló wá formation ẹ, àbẹ́lẹ́yìn burúkú yẹn léyìí. Olórí ìwà ń wá tout, olórí burúkú wá tout. Ìgbà tí wọ́n sọ pé àwọn ọmọ ayé ẹ gbá létí, ẹ fọ́ létí jọ, kí ló ń kó kiri ńgbà yẹn? Kó ṣe tout ló ń kó kiri. Kí ni wọ́n ń kó kiri? Ẹ lo o máa dá mi lóhùn, mọ́ mo kó sì máa dá mi lóhùn torí òkè sàn máa lè six tó ti dá mi lóhùn number one, wàá dá mi lóhùn number two. Kí ni wọ́n kó kiri ńgbà yẹn? Dorcas ìjà máa pẹ́ lẹ́ni jọ́ tó dáná. Kí ni wọ́n kó kiri? Mi ní jèrè ẹ̀mí sọ̀rọ̀. Olórí burúkú lójọ́, ọrùn ẹ tó gùn bí ọrùn ìnàkí yẹn.
Hello ma. Ma. Ẹ káàárọ̀ mummy. Báwo lọ́dọ̀ yín mà? Yes mummy. Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run mà. Báwo lọ́dọ̀ yín mà? Yes ma. Yes ma, you are welcome ma. Ọlọ́run ni mà. Ọlọ́run ni mà. Lágbára Ọlọ́run. Àtẹ̀yìn náà, àtẹ̀yìn náà mummy. Yes ma. Yes mummy. Ẹ ṣé mummy. Ẹ iná àwọn ẹrú òkété ni, iná àwọn ẹrú òkété ni. Láyọ̀ ló gún lábẹ́rẹ́. Mi ì dẹ̀ mọ̀ pé ó ti wọ depression. Ó ti wọ depression, ó ti wọ depression. Òun náà ni, òun náà ni. Ó ní condition, ó ní condition ló mú, ó ní condition ni. Fóònù tó fún wa gan-an kò ń ṣẹgbẹ́ business tó dáa. Ẹni tó dá lórí business 300,000. Nǹkan yẹn ló fà á. Òun ni àwọn kan máa ń gbé pálí lé wọn lọ́wọ́ ní orí kinní ni. Àwọn tó máa ń gbé pálí, ẹ mọ̀ bíi pé kémi náà sọ pé mo fẹ́ ṣe empowerment nsìn, kí n wá lọ kọ pálí pé mo fún yàn 10 million. Ṣó ti yé yín? Irú kinní yẹn ni. Irú kinní yẹn ni. Ó yé mi náà, ó yé mi náà. But èmi tí mo wá lọ, èmi ni mo tún wá lọ fà á, mo lọ da ẹnẹ sí pẹ̀lú stubborn Láyọ̀. Kinní yẹn ni. Òun ni òun ló jẹ́ kí kinní yẹn rú gbágbá tó bẹ́ẹ̀ yẹn. Ohun tó fà á nìyẹn mọ̀. Ọlọ́run, ó kálára, ó kálára ni, because ìjọ tí wọ́n gbé fọ́tò yẹn síta, òun ló jẹun bẹ́ẹ̀. Nígbà tó gbé fọ́tò yẹn síta, ó dẹ̀ tún òun ni Ó dẹ̀ gbé fọ́tò yẹn fúnra rẹ̀, ó dẹ̀ fi ṣe DP. Àfi bí ó ṣe bẹ̀rẹ̀ sí wá ká lára ń sìn pé kọ́ lọ bá ń flag Láyọ̀. Wọ́n á wò pé ah, ó tẹ́ bá ó mọjọ́ tó ti ń blog, tó ti ń comment, tó ti ń bá Àbíkẹ́ ni, ó mọjọ́ tó ti ń ṣe, tó ti ń ṣe kínní ni. So ó wá kàn ẹ́ ń sìn nísìn ẹ̀ẹ̀kan ṣo tí nọ́mbà bá ń sìn, ó sáré di speaker ni. Ah, ẹ ó yé mi. Ó ń bẹ̀bẹ̀ ni, ó fi style sọ pé kí Queen AJ sọ pé fún Láyọ̀ pé kó stop. Òun ni condition iná, èmi náà understand the condition, but Ọlọ́run á bá mi heal ẹ̀, Ọlọ́run á bá mi heal ẹ̀. PTSD ni, PTSD. Iṣẹ́ kíní yẹn gan burú mọ́ mi. Oògùn wo ló lè lò sí? Ṣé paracetamol lè lò? Bí Ike ṣe sọ wípé kéèyàn lo paracetamol sí kíní, kí ló kọ ìju àbí kí ló tó ní pé kó lo paracetamol sínú ìju. Èèyàn kan pè pé wọ́n fẹ́ operate ìju ẹ, òkété dẹ̀ sọ pé kó máa lọ lo paracetamol. Mi ìgbọ́rú ẹ̀rí tèmi. Ẹ jẹ́ ká mọ́mí, ẹ má bínú mọ́mí mi ìbí sí speaker. Yes ma, thank you mọ́mí. Yes ma, you are welcome ma, thank you ma. Ah, kò sí wàhálà mọ́mí mi, kò sí wàhálà mọ́mí mi, kò sí wàhálà. You are blessed ma, you are blessed ma, thank you mọ́mí. Yes ma. Àwọn olólùfẹ́ Àbíkẹ́, àwọn olólùfẹ́ Àbíkẹ́ ló ń pè yìí pé ah.
Èmi tó bá tún wá rí formation gan, mi ò tún wá fọ́ṣà. Mo ń sọ fẹ́ pọ̀ ọmọ ìgboro nípa ẹ̀, orí burú méjì bá ti gbà tán, ayé ẹ̀ ti bàjẹ́ sí mi.
Láyọ̀, Láyọ̀.
Lọ́wọ́ mi mọ̀ ń pa ẹ̀.
Láyọ̀.
Méjì péré ni, kò kọjá méjì. Màá fi bá ẹ wí, màá nà ẹ nípa sòkòbókò tí ò kì í dún lára, màá fi sáré nà ẹ pàṣàpàṣà. Aníkẹyẹ báyé jẹ́ mọ́ ni mò ń bẹ́ sọ. Ẹ túlù ṣẹyẹ bàlù jẹ́. Ìwọ tó fẹ́ lọ fọ́ba, o rí pé ìwà tó wù ò lè jẹ́ kó dúró ń bẹ̀. Wọ́n gba ẹ̀ dànù, wọ́n lé ẹ̀ dànù, wọ́n sọ ẹ́ di nǹkan àlejò ọba. Respect sir, kábíyèsí o. Mi ìró dé orí adé fọ̀bọ ní Ọlọ́run jẹ́ kí èmi sọ̀rọ̀ sórí adé. Mo ní mo mọ̀ pé ẹ̀yin náà láìkì ẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ṣe gbà níyàwó. Ó wá ń dágbó, ó ń dá sùn, ó ń dájí, ó ń dá, ó wá ń wá ẹni tó ń ṣe bẹ̀ tọkọ ẹ̀ wá jẹ́ lọ́bẹ̀ tó dùn tó yẹ. Ẹ tún block pot ọbẹ̀. Láyọ̀, o ò lè láyọ̀ láyé tó fi máa kú dànù. Pot ọbẹ̀ tí boss lady sè níjọ́ Sunday, ó gbé báyìí ní tó lọ blog ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́. Mo fẹ́ wo ọlọ́pàá yẹn tó máa rí gbogbo kan tẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, tó máa wá mú èmi Àdùnní Àdè, tó máa wá mú mi bíbà, tó máa wá mú mi, tó máa rí òṣì tẹ̀ ń ṣe lórí péjì yẹn, tó máa wá mú mi.
Ọmọ jọmọ lọ, boss lady. Ọmọ jọmọ lọ.
Mo ń wá ẹni tó máa rí gbogbo ẹ̀ lọ́bẹ̀ kẹ lọ́ máa blog ẹ̀.
Last king.
Àbí ọlọ́pàá yẹn ló ní pé kẹ gbé mi níbi tí mo ti ń jẹ̀bàjẹ́ jẹ́ ní party boss lady mi. Ẹ stop ẹ o, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ kó rí yín pé o. Òṣìlẹ̀ ṣe tó bá sọ fún yín, àwọn sọ fún yín sí ẹgbẹ́ o. Aráyé tó sọ pé wèrè ló ṣe yín, ó sì làwọn rò bóyá ó ṣe yín sí o. Àwọn tó wà ń ta ọmọ rẹ̀ bá wèrè pẹ́ ti ya wèrè ni o. Ẹ kó rí yín pé o, ẹ kó rí yín pé gan gidi, kẹ́ mọ kọ́ tẹ̀ ń ṣe níbẹ̀ yẹn o. Lion shit lórí burúkú tí ò níṣẹ́, àárọ̀, ọ̀sán, alẹ́, orí page boss lady ló ń kú sí, ló rà sí, ibẹ̀ ló máa jí sí, ibẹ̀ ló máa sùn sí. Sòrí pé iṣẹ́ burúkú ló gbélé ẹ lọ́wọ́, ayé ẹ̀ ti bàjẹ́ bó ṣe wà yẹn. O ò láyé, o ò lọ́rùn. Wo iṣẹ́ òṣì tó gbélé ẹ lọ́wọ́ tó ń ṣe kiri títì, kó máa lọ blog èèyàn, kó lọ máa post, kó lọ máa gbé pot ọbẹ̀ ọlọ́bẹ̀, kó lọ máa wo update, kó lọ máa wo ẹni ẹlẹ́ni tó ràn yàn lọ́wọ́, àwọn less privilege tó ń ṣàdúrà fún oní 20 viewers, 20 viewers yẹn bí 2 million ló lọ sí.
Sọ̀rí kìí ṣe náà.
Can you do it? If it easy, let ọ̀gá do it, let him try it. Lórí burúkú nìyẹn, ẹ lè try it, ayé máa fi kún 2 million yẹn, ẹ máa lọ fi ra àkọsílẹ̀ yín ni. You are not meant to help people, you are meant to rob people. You rob them. Ẹ máa ń gbà lọ́wọ́ wọn ni, ẹ kì í help wọn. You are a thief, you are a social media thief, you are a blackmailer. Olè ní yín, ọ̀fọ́n ní yín.
Bilai.
Òṣàjáde kú sí yín lọ́rùn nítorí pé ẹ release owó ẹ̀.
Wàhálà.
Atrocity yìí bàjẹ́ kan lórí social media, ẹ má yẹ kí n máa kà á, torí pé bí mo ṣe wà yìí, mo mọ̀ yan ọgọ́rùn àwọn tó wà lórí péjì mi pọ̀ o. Ẹ̀kọ́ wo péjì mi ni o, ọba wà ń bí, ìjòyè wà lórí péjì mi. Ibi kó tí bá sọ, wọ́n mọ̀ pé mi ò lè parọ́, wọ́n máa pè mí létà ni. Tòkunbọ̀, kí ló sọ yẹn? Máa ní bẹ́ẹ̀ ni sà, bí mo yẹ sọ gangan nìyẹn. Torí ẹ̀ mi fẹ́ kí n ba tèèyàn jẹ́ lórí péjì mi. But once you like it, I will expose you. I will expose you. Mo lọ́lọ́pàá tó yapa, àwọn ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, wọ́n ní kọ́ lórí bó mọ̀yàn. Ó yá bí.
Ṣé lóòótọ́ lọ̀gá yín lọ sí Kùjé? Bá wa sọ.
Ìtọ̀nà,
Bá wa sọ, ṣé lóòótọ́ lọ̀gá yín lọ Kùjé?
Ó rò bóyá o mọ̀yàn àbí? Ó máa fòbò ṣe é. Èmi máa fi èèyàn mímọ̀ sọ̀rọ̀. Ṣó ti yẹ? Òpó egungun ló bu ẹ ló máa fi ṣe.
Tó o bá fi lè sọ̀rọ̀ tán tí tí n bá blog Láyọ̀, tí n bá blog Láyọ̀, Láyọ̀, jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu ẹ.
Èmi ṣe wà Sórí ọlọ́pàá tó bá gbá Dọ́gì.
Láyọ̀, jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu ẹ lọ́sàn-án yìí. Láyọ̀, jẹ́ kí n gbọ́rọ̀. Láyọ̀, tí n bá flag page ẹ yẹn, kí n mu omi.
Béèrè lọ́wọ́ ẹ̀.
Tí n bá ti flag page ẹ yẹn lónìí, kí n mu omi.
Lọ wá mi kò wọ́ sí. I don't have your time. Mo kàn fi ẹ́ ṣe cruise. Cruise lèmi fẹ́ ṣe because ìwọ náà ti dúró lódidi oṣù kan tó ti jẹ́ kó fi mí ṣe cruise lórí show lẹ́gbàá, lórí show ẹ̀ péjì Láyọ̀ shit.
Má pè mí lẹ́gbàá, pè mí ní ikú, ikú, ikú lórúkọ mi.
Oníwọ̀ team leader òfò, team leader òṣì, team leader rádaràda. Ẹnu ẹ ò kálù, ó ti di useless team leader. O ò lè control because you too, you are a bully.
Kò lè súnmọ́jú.
You can never change.
Kò lè súnmọ́jú.
Wàá ní ó yẹ kó béèrè lọ́wọ́ pé ṣẹ́ ni wá fún yín ni.
Mo pity lady Mo pity lady.
Rárá, ẹ má blog ẹ o, àṣọ lórí pípé obìnrin, ṣùgbọ́n orí ẹ ti kú, ọpọlọ ẹ ti dọ̀bálẹ̀. Lọ bá mi rojọ́ mi fún ọlọ́pàá pé ẹ gbé fọ́tò mi fún odidi oṣù kan, mo ṣẹ̀ṣẹ̀ wá dá yín lò lọ́ọ̀dì 26.
But ó náà like ẹ.
Káwá wọ ọlọ́pàá tó máa dárú ẹjọ́ yẹn. Lọ bóyá gbé ẹjọ́ mi lọ báyìí, kó lọ rò ó fún gbogbo èèyàn, káwá wọ ẹni tó máa gbẹ́ bá mi dájọ́. Ló ṣe àbùnú rádaràda gùn má ní iye ajá bàbá sàlá. Ó kàn gùn ní kò gàdàgì ní dọ́rọ́, kò lọ́pọlọ. Gbogbo ọpọlọ ẹ ti dọ̀bálẹ̀, ó ti fi gbogbo ọpọlọ tó yẹ kó fi control team, ó ti fi yẹn dóko wèrè tó kó asínwín, ó ti fi dómi nílẹ̀ lẹ́tàn, kò wá sí kankan mọ́ lọ́pọlọ ẹ̀. Aláyé bàjẹ́, aláyé polúkúrú musu. Máa sọ fẹ́ pé Ìjẹ̀ṣà ní mí sẹ̀, àní Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà no dey carry last. Ọmọ ògèdè gbé agbógun gbòòrò àkàkà lójú ogun. Àwọn Ìjẹ̀ṣà òrídìí ìṣáná eré lẹ́rú ọwá tí ń múná roko. Èmi Ìjẹ̀ṣà rèé sẹ̀. Ah, mo ní pé mo kì í wọ́rọ̀ tí gbogbo ara ọ̀rọ̀ ni. Tí mi ò bá fẹ́ ṣe show, mi ò ṣe show mi ò, because I don't want to be a speaker, but you made me to speak up. Ó tó ṣé ó fẹ́ sọ mí sínú depression ni láti bí oṣù kan tẹ́tí ń bully mi lórí stage yìí. Ọ̀gá mi ò kí ń lọ bẹ̀, ọ̀gá mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká fi gẹ́ yìí sílẹ̀ o.
Ọ̀gá mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí ẹ̀ ni mo ṣe fárígá mọ́ lọ́wọ́ pé ẹ fi mí sílẹ̀, tẹ́ bá máa disclaim mi, I don't mind.
Láyọ̀. Láyọ̀. Láyọ̀, fi sílẹ̀ o.
Mo gbọ́dọ̀ tẹ live show fún ẹ lẹ́yìn tó bá máa pa mí.
Láyọ̀, Láyọ̀, fi sílẹ̀ o. Ó náà fẹ́ wọ depression o. Láyọ̀, Láyọ̀, fi sílẹ̀ o.
Lórí burúkú ló ṣe kiri.
Láyọ̀, Láyọ̀, fi sílẹ̀ o. Ó náà fẹ́ wọ depression o.
Ilé ó ti yẹ kó ní mọ́tò. O ò sí kankan tó ní.
Láyọ̀, Láyọ̀, fi sílẹ̀ o.
UK nìkan ló fi ń bojú. Ìlú òyìnbó gbà mí ọdún dé nìkan ló ní. Nǹkan tó fi jù mí lọ náà nìyẹn. Ìnéjì mi ṣe ẹgbẹ́ ẹ lọ bèrè. Ìnéjì, I senior you, I'm not your mate. Ẹ̀gbọ́n yín lẹ̀ ń bully. Bóyá ń pẹ́ ṣòṣì, I'm your sister. Owó mi ìṣú ọ̀pọ̀ lówó Dorcas ti sọ mí di CEO, mo ti lówó ju ẹ lọ, kò ní dáa fún ẹ. Èló ló ní lọ́wọ́? Owó olówó ló fi lọ abroad, ló fi padà. What are you telling me? Achievement ẹ kọ́, ó yá, show mi.
O ò gbọ́dọ̀ sọ òyìnbó tó máa ju tèmi lọ lórí show yìí o.
Wá ní pé mi ò lè súnmọ́ ẹbí tó bá jókòó sí. Ṣó ó fẹ́ ju ẹ̀gbá tó láì tó máa tò sára yẹn lọ ni? Tèmi ò ní súnmọ́ ẹ. Àbí mo fẹ́ lọ kí àkàmọ́lẹ̀ gbá ní kí n má kírun? Mi ìwà ní sọ pé ìwọ ló jókòó yìí. Ah, màá bójú ẹ jẹ́ gidi gan o. Màá ba ojú ẹ jẹ́ wà látara ojú àti ẹ̀ tó dáwọn tó máa gbọ́ tẹnu mi á pọ̀.
Wàá mọ̀ pé mi ò kí mi ò ṣe ọmọ tó fọwọ́ rọ́ sẹ́yìn láàrin ìgbà àwùjọ. Bí mi ṣe lówó lọ́wọ́ ìyá ọmọ mo lẹ́nu pa, kò ní dáa fún ẹ. Kálejò ni wọ́n láàfin. Ó ti yí ẹ, ó jí wa ní àkámọ́ṣe ìjọba, kò yí ẹ. Àwa kò sún sẹ́yìn ni pé àfẹ́ máa dúrọ́ba, kò yí ẹ. Lọ bèèrè lọ́wọ́ ẹ̀. He loves me so too much. Mwah. I love you, Àkàmú Fatai. Kábíyèsí o. Lọ bá ń béèrè lọ́wọ́ ẹ̀. Lọ́gbọ́n fọ́tò mi fún, kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn ọ̀ràn dìrún ẹ. Since I dey joke with you. Ẹ̀sùn mi kò kiri, mo wá yíjú padà, ìwọ wá bá mi sọ rádaràdà, ayé ò ní dáa. Àwọn ọmọ aṣọ update tó fi máa wọ kànga ni. Wàá wọ kànáà, wàá rán mad pẹ̀lú update yẹn. Who your update ẹ̀? I no send you. Orí mẹ́ Ọlọ́run. Ẹ má néèyàn léèyàn, mo léèyàn. Mi kàn kí n ṣèyàn tí ẹ pé máa kọjú sáwọn èèyàn tí mo mọ̀ pé ẹ wá ràn mí lọ́wọ́ ni. Mo ló ṣe ní pé mo sọra mi nù kí n lè jẹ́yàn. Tó ti yẹ bẹ́ẹ̀. Tó bá léèyàn ọmọ èèyàn, mo mọ èèyàn débi téèyàn ọmọ èèyàn dé. Ọ̀gbẹ́ni Àbíkẹ́ lọ sọgbẹ́jẹ́ mọ́wọ́. I no be your mate in anything o. Má yẹ kí n bínú tán o. Tó ti yẹ, má yẹ kí n bínú tán o. Information rádaràda tó wà kiri yẹn, mi ò ránṣẹ́ o. Sọ fún Láyọ̀ kó sọ gbéjẹ́ mọ́wọ́. Ọ̀rẹ́ ìsáyé ilé ìjì máa bàjẹ́ sí mi lọ́wọ́. Máa pa yín pọ̀, máa sọ yín dẹ̀ ọkọ̀ ṣoṣo, máa wọnú yín, máa jáde. Máa sọ yín dọmọ orogun, máa fi yín ràmàlà. Ní dáa fún yín. Èmi ló ń bá mi ló ń sọ rádaràda ni. Èmi ló ń bá sọ rádaràda. Mo sọ fẹ́ pọ́ mọ gbòòrò lèmi, òun bá mi jiyàn wò lọ́bẹ̀ láwọn tó mọ̀ mí. Àwọn mélòó ló ti mú information wá fẹ́ wọ́n sọ pé ọmọ gbòòrò ni mí. Òbésèré mọ̀ mi tó di kọ́ pàṣẹ mọ̀ mi, màláìkà mọ̀ mi. Lọ́bẹ̀ mi lọ́wọ́ wọn sọ pé Tòkunbọ̀. Ó yá, èwo ló mọ̀ nínú wọn? Lọ́jú fọ́tò mi fún wọn. Tó bá fún ẹ ní confirm.
Ohun tẹ́ ẹ ṣe yìí, ohun tẹ́ ẹ ṣe fún gẹ́ yìí Láyọ̀, ohun tó o ṣe, ohun tó o ṣe fún gẹ́ yìí Láyọ̀, ohun tó o ṣe yìí, ohun tó o ṣe yìí, ohun tó o ṣe yìí, Tí n bá ba péjì ẹ jẹ́, kí n mu omi.
Wọ́n sọ fún ẹ pé àbójú ẹ jẹ́ o. Lọ fi fọ́tò mi hàn màláìkà sẹ̀. Bẹ́ẹ̀ ni, lọ fi hàn Pàṣọ ọ̀gá ńlá. Kánífà ta lọ December. Pẹ̀lú àìlówó lọ́wọ́ mi, ó kì mí pa wọn bí kú. MC wọlé, ó gbọ́ fèmí àtọ̀rẹ́ mi. MC èmi mọ̀ọ́yàn ìbílẹ̀ gan wọlé síbẹ̀. Mi ò kọ́ fẹ́ lọ bá ìbílẹ̀ ni.
Mọ́mí mi ló pé Sodiq Shina.
Mi láì kàtà ṣe wò bílẹ̀ pé yẹ bílẹ̀ wọlé, wọ́n kíra fún ọmọ ayé lè ní mí wọ̀ gbòòrò ṣeré ni o. Jẹ́ kó rí ẹ pé o, ẹni ìwé ló ti lè pàdé mi o, torí ẹ̀ lèèyàn kò lèèyàn ṣe.
Ohun tẹ́ ẹ ṣe yìí lé ní ọjọ́ àánú lẹ ṣe wé.
Ṣu sí àga torí ò mọbi tó máa rìn dé. Ó lè jẹ́ mi ni mo máa gbẹ́ lọ́wọ́ ikú lọ́la bọ̀. Tó bá bílí pé torí pé ó wà ní social media, ó ní power, mi wá bú ẹ o.
Ó ti bù dáadáa.
Tó bá dẹ̀ jẹ́ ebú, Kò fara mọ́, torí ìwọ náà ti bú mi pẹ̀lú àwọn ẹrú ẹ̀.
Ó máa ń bù.
Kò dẹ̀ ní dáa fún yín tọmọtọmọ. Mi ìran yín ṣẹ́, mi ìran yín ṣẹ́. I no send you. Ìkà ni ẹ́, ìkà, ìkà, ìkà tí ò ní mẹ́sì lójú ní ẹ rárá. O kì í ṣèyàn téèyàn ṣàánú. Bọ́ sórí mi kí n dá sọ̀rọ̀ ẹ̀ rí ìgbà tó tiẹ̀ fìtìnà sí olóore mi gan. I always pray for her. Me ever come for you. Kí ló wá dé tí mo lọ jẹ
CEO, CEO, kí ló wá dé tó wá fi, CEO, kí ló wá dé tó wá fi ń ṣe show?
Ẹ̀ẹ́dẹ̀ lọ gbẹ́bà kẹsì nílé yín, kẹsì ọbẹ̀ kẹjẹ tó wà bẹ́ẹ̀ bá wùn yín jẹ.
CEO. CEO.
Ó ṣe jẹ́ bàtà lọ́jọ́ níbi bẹ́ẹ̀ dé láyé yín fẹ́ bàjẹ́ sí. Are you stupid or what? Ẹ kórí pé o, jẹ́jẹ́ mi mo jókòó, jẹ́jẹ́ mi mo jókòó, ọmọ ìjọba lè mí o. Mo kàn sọ fún ẹ, ó bẹ́ sèré ṣàrí Òṣùpá. Ẹ bèèrè lọ́wọ́ tí mẹ́bàá wa ìjọ tó wá play fún yèyè, bèèrè lọ́wọ́ wa só ni mo gbà lójú agbo, ó gbé ó fi wá mi kiri ni. Èmi nísọ́fẹ́ pọ̀ mọ́ gbòòrò ni mí ò rò bóyá mo ṣeré ni. Ah, ṣé wẹ̀rẹ̀ lélẹ́yìn? Ẹ̀yin tèmi, ẹ kí n máa lọ. Olórí burúkú làwọn eléyìí kàn máa yẹ kí òun máa sọ̀rọ̀ dáadáa ni.
Olórí burúkú làwọn eléyìí, wọ́n máa jẹ́ kínú máa bíyàn.
Máì tí ì lọ jọ.
Nígbà tẹ́ jókòó síbẹ̀, tẹ́ ń blog oúnjẹ tí mo lọ jẹ, ṣé olórí burúkú ni yín ni? You think I will be looking at you? You think I'm happy with it? Since on the third you have been bullying me. Are you stupid or what? Sórí yín burú ni. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ pé mi ò rí yín, mo look away. Ẹ dẹ̀ tún ṣe bully me up to today. Ó wá fi petition tẹ́tí, ayé ẹ̀ máa bàjẹ́ ní. Àbíkẹ́ ọmọdé òye ò ní ṣoríire, ọmọ ìyálẹ́gbà, ayé àbàjẹ́ mi ní rí ẹ rárá, kò ní dáa fún ẹ. Until you change your level ló máa tó ní ìsinmi lórí ìkànnì. Tó bá change, ayé máa bàjẹ́ sí mi lọ́wọ́ ṣáà ni, kò ní dáa fún ẹ. Ṣé mi fọ́ fún ẹ ní ṣá? Àbíkẹ́, ṣé mo fọ́ fún ẹ ní? Mo fẹ́ kọ́ bọ̀ gbé olè mi ò bá mi sórí burúkú ọ̀rọ̀ ni. Mo ní kó lọ bèrè mi sí fọ́tò mi wà lọ́wọ́ yóò lọ fún anybody tó bá bọ̀ nínú àwọn eléré.
Ọláníyì Samuel. Adùnní Òkìkíọlá, mi ì mọ tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ Láyọ̀.
Dá fún ẹ, kò ní jẹ́ ilé fún ẹ.
Torí ẹ̀.
Wọ́n á sọ pé fáwọn eléyìí, àwọn eléyìí.
Ìyá àbèjì, ó máa ń rọra ń kẹ́ mi ní Láyọ̀ stubborn.
Ó wà ní UK, ó ní wálé mọ́ ni. Mi threatening ẹ o. Tó bá dẹ̀ jọ threat lójú ẹ̀mí, I don't know. Ṣùgbọ́n tó bá ṣẹ̀ mí, tó bá bìlì pé tí bá rí ẹ máa fi ẹlẹ́rọ ni o. Two fight ló máa dà mí àti ajá àwùjá. Tí bá pa ọ́ kó gùn pa mí dànù. Tí bá mú ẹ, àjọ máa jà wọ station tó ní àbá ibẹ̀. Wọ́n wá lọ wọrí wọ́ọ̀lù, wọ́n wọrí àgbo wọ́ọ̀lù àwọn ọmọ ẹ bó ṣe ń bully mí bẹ́ẹ̀. Ikọ́ tí wọ́n ṣe fẹ́ wàá sọ fún sínú ọlọ́pàá. Ọmọ yẹn ọlọ́pàá táwa mọ̀ ni. Wàá fọ ọlọ́pàá dẹ́rù bà mí. Ìwọ mi lè sọ tẹ́ bá mú mi, tẹ́ bá pa mí straight. Ṣùgbọ́n yóò ti rí mi pa lẹ́yìn mi jẹ́ tẹ́ bá ti mú mi, ẹ gbàgbé o. Ayé yẹn á bàjẹ́ sí mi lọ́wọ́. Ṣé ń wá èmi ni? Ìka níyìn náà. Ẹ ní mercy fẹ́ ní bọ̀dé, mi kò lè ní mercy pẹ̀lú yín. Torí olórí burúkú èèyàn ní yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ìwọ Láyọ̀, ó gbaṣẹ́ blog, ó gba iṣẹ́ cropper, ó ń ṣòṣì máa yọ, òun crop, ó ń jẹ́ ayé. See people that are reporting me, mo sọ ẹ́ di kó pàtàkì yẹn. Láyọ̀ stubborn, gbogbo ara stubborn lórí gbogbo ọ̀pẹ, kò ní dá fún ẹ. Mo stubborn jù ẹ lọ, mo rọ̀ ni.
O gbọ́dọ̀ má bu mi sí o.
Àgbàlódé.
Èmi náà gbọ́dọ̀ gba mic.
Tó bá bá mi ṣeré, bá mi ṣeré ẹni tó bá pẹ́ bí irúgbà tí mo wà ní 30s mi.
Wọ́n ti fẹ́ Comment section yẹn ti fẹ́ bú mi pa.
Ẹ bá mi ṣeré orí burúkú. Ẹ̀yà àtẹ̀tí mọ̀ mí social media nù.
Ṣé ni mo rẹ́rìn?
Wọ́n ti mọ̀ mí.
Mo rẹ́rìn sí mi gbọ́dọ̀ má rí gbogbo ẹ̀rín yẹn síta.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wọ́n ti wọ́n ti fẹ́ bú mi pa comment section wọn.
Ẹ ti mọ̀ mí, ẹ ti dá mi Ṣùgbọ́n àgbàlódé tí mo rán fílẹ̀ díẹ̀ dẹ́dẹ́ pé wàhálà ò pè.
Àwọ̀.
Ká tí mo dẹ̀ tẹ̀lé nìyí, ó fẹ́ peace, kò fún ó ṣe oníwàhálà. Tó bá kàn bínú ló bínú, tó bá yẹ ti sọ pé stay on your lane, everybody tún máa pẹ̀pì náà ni because we love her. Ó dẹ̀ ń sọ sense ju yín lọ, ó lọ́pọlọ ju yín lọ, ó lówó ju yín lọ, ó ní gbogbo nǹkan ju yín lọ, gbogbo nǹkan ló fi ju yín lọ nínú ayé. Ẹ wá put me wrong, kẹ́ni ni mo pa 10 bungalow lẹ́kọ̀ọ́, one duplex. Ẹ lọ try run am if e easy, kò ní dáa fún ẹ. You get am, come and prove it to me. Are you stupid? Òkò káwọ́ sókè fún yóò fún fọ̀gá ẹ̀. Ọmọ yẹn kì í lè jọ̀gá ẹ̀, káwọ́ sókè fún ó ti gbọ̀gá mọ́ ẹ lọ́wọ́, kò ní dáa fún ẹ bí ìṣòro.
Káwọ́ sókè fún
Lẹ́yìn tí lọ́mọ ẹ lọ́wọ́ lẹ́yìn kòkó má ṣe báyìí.
Káwọ́ sókè fún
Bá gbà ṣubú ẹ̀ kò máa kúkú òjijì ni because àwọn táwa lẹ́yìn ẹ̀ pọ̀ gan o. Bẹ́mi ṣe mú trophy mi yóò bẹ́mi ṣe wà yìí, tí bájú mi bá ká máa dá bàbà fọlọ́run fún.
Àdùnní Òkìkí Ọlá.
Máa tọrọ fún àti gbogbo àwọn aláàánú Kíkú má pa wọn.
Ó ti jẹ́wọ́ ọ̀ra ẹ̀. Ó ní blogging wọn Láyọ̀ yẹn, ó ní blogging yẹn dùn òun.
Káwọn má gbé wọn Kí má fi wọ́n ṣàwátì.
And ó wá lo scope.
Ìwọ tó bá wà ṣubú wọn kó kú máa yé
Ó lo scope, òun náà sáré lo fọ́tò yẹn bí ìgbà yẹn pé bóyá kínní.
Òwá bí nípa àdúrà tèmi ò ní gbà lẹ́ni tó lomi jẹ́mi inú. Are you stupid? Are you whining God? Lórí burúkú rádaràda, olóṣì, ẹlẹ́sẹ̀ òsì méjì, ẹlẹ́sẹ̀ ìdàgbòrú, ó wà àfi gbogbo àfi dàrú, wọ́n lè bọ́ta gbogbo àfi tó ayé ẹ̀ lábàṣẹ́ṣì. Àbíkẹ́, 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 go and change your way. Ayé ẹ̀ bàjẹ́. A ní máa fàyè ẹ̀ cruise, èmi ò ráyè. Àwọn sunkún bí bàbá máa ń rẹ́rìn ni. Gbogbo tí ráyè òṣì wàhálà, mo díjú pa ni mi fẹ́ wo mi ìwé mi rí message mi rí chat rárá, mi rí comment. Mo díjú pa ń bẹ sọ̀rọ̀ ni asade bọ̀, mo bọ̀ láti inú. Ọmọ gbé mi lẹ̀ o, mi ò ṣẹran ẹ o. Ó ti yẹ mo lọ fún ẹ kókó lọ fi fọ́tò mi wọn pàṣẹ Hàn màláìkà, fi hàn Òbésèrè, fi hàn òṣùpá, fi hàn ọ̀rọ̀ bọ̀sàkà, fi hàn.
Ó ti drunk ara ó ti Drunk ara ẹ̀.
Fi hàn wẹ́wẹ́. Wẹ́wẹ́ ànàbì, wọ́n máa ṣe wọ́n káwọ́ sókè fún yàrá ìyá wọn pé Tókunbọ̀ ọmọ ayé lélẹ́yìí, ọmọ filẹ̀ o, wọ́n á sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ ní iṣẹ́ rán ẹ rọra fèmí lẹ̀ o, fèmí lẹ̀. Mo sọ fún ẹ o, tó sọ pé mi ò lè débi tó wà yẹn, máa débẹ̀ jù, torí tó bá jókòó, ọba bá jókòó tí ẹlẹ́gbẹ̀ẹ́, mo fẹ́ wá kí àkàmọ́ṣá o lè ní kí n máa kàkàmọ́ṣá òṣìṣẹ́ ó ya wèrè ni. Are you stupid? Before you know àkàmọ́, I don't know àkàmọ́ now. Wọ́n á fàkàmọ́ proud lórí Facebook, ayé àwọn abàjẹ́ ní olórí burúkú, ìwọ ló ṣì fòbògbadé fòbògboyè, olórí burúkú, olórí ojú àlà, olórí tí ò já mọ́ nǹkan kan.
Kò yé Kò yé mi Àdùnní òkè.
Olórí bàfin jẹ́ bàfin jẹ́, dagboru dagboru, olórí tí ó dé bẹ́ẹ̀ dọ́bojú mi. Ọmọ, jẹ́ kí n máa lọ. Ẹ̀yin tèmi olóṣì àsọyà, clap for your babe now. Mwah. I love you all. Ẹ̀yin náà mọ̀ ló bá ti jẹ́ ti èyí táyé ṣe adé wìtà gbangba. Àwọn eléyìí wa lọ, àwọn àtúnṣe ti èyí táyé ṣe lásán tún lọ blog mi ní ṣá. Ẹ̀yin wá rí tààtún sìn ìjọ, kí lẹ̀ ń ṣe ní ayé ìgbà ẹ̀ tẹ́ máa ní dọ́kàsì tí bá mú ẹ máa pẹ́ lọ́sàn-án yìí? Kí lẹ̀yin ṣe ń gbà yẹn? Ẹ sábọ̀dì bolo wà máa yọ ojú ẹ fún ẹ. Kí lẹ̀yin ṣe ń gbà yẹn? Kò ní dáa fún yín. Ẹ̀yin ò mọ̀ wípé ká máa wà ní ká máa plenty, ó plenty bàjẹ́bàjẹ́, ó lè gòdógún ọdún lè tó máa gba ká máa ẹ̀ sì mọ̀. Àbí kẹlẹ́ wábì kan jókòó sí má yà rí fọ́tò mi lọ́wọ́ ẹ̀ mọ́ o, tó wà fẹ́ kú, tó wà fẹ́ ra máa yé lára. Má yà rí fọ́tò mi lọ́wọ́ ẹ̀ mọ́ o. Bá rí fọ́tò mi lọ́wọ́ anybody nínú yín, màá ní kílẹ̀ lànà kó gbẹ̀yìn mi, màá rán àrà kó san pa yín dànù, màá ní kúlùkùlù kúlùkù lè ṣàkówá yọjú yín jẹ, màá ní kí ṣèkùnà bóyin láti lè ṣàṣà, màá ní kẹsùn kẹ má ṣá. Ẹ̀yin olórí burúkú, aṣòṣì máa mọ̀, ẹ̀yin rádaràda. Gbàtẹ́yìn ṣèkà, yín ò mọ̀ gbà yẹn, ẹ̀yin ò mọ̀ gbà yẹn. Àbí mo wá fún ẹ jẹ wá ń ké mi tí ẹ mọ̀ pé ò lè ké. Àṣọ ọ̀rọ̀ tẹ̀ máa ń gún ẹ lára. Ìyá pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́ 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 baby, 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 clean your face yẹ. Olórí burúkú, ọmọ òṣì. Ẹgbẹ́ fún boss lady yàrá ìyá mi, ó yà kó o ní wálẹ̀ ìyá mi.